ورفعنا مكانا عليا.
Oyè fẹsọ̀. Lọ́yà Misbahudeen. Ìmọ̀lẹ̀ ń bẹ lójú wọn dáadáa.
Allah.
₦250,000.
Allah.
Àwọn lọ́yà ni wọ́n náwó yẹn.
Idris.
Náà ẹ̀ ní kánjú kú o.
صديقا نبيا.
Warafa'nahu makana.
عليا.
Ajiwa Abdulatif Siddiq. Awada. Aláwìyé Ahmadul Kubra Habibi.
Aláwìyé Ahmadul Kubra Habibi.
Bàbá, ẹ̀yin náà ló kù sá.
Aláwìyé.
Aláwìyé Ahmadul Kubra Habibi.
Ahmadul Aláwìyé Ahmadul Kubra Habibi.
Èló ni bá?